KILARIGBO Live TV.
Ẹ̀sùn aláyé pé Jagaban bọ̀. Ayé ẹgbẹ́ o. Pé Jagaban bọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀jọ̀ ẹ dìbò fún Ọ̀yọ́ Mandate we shall stand. Bọ́lá Bọ́lá Ọ̀yọ́ mandate we shall stand. Ọ̀yọ́ mandate Bọ́lá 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 Ọ̀yọ́ mandate we shall stand.
Ibi jọkẹ́ wò ọmọ lọ́jọ́. Ibi jọkẹ́ wò kí ẹ ọmọ lọ́jọ́. Ibi jọkẹ́ wò kí ẹ ọmọ lọ́jọ́. Ọmọ lọ́jọ́ bí. Ibi jọkẹ́ ọmọ lọ́jọ́ bí. Ọmọ lọ́jọ́ bí. Ibi jọkẹ́ dàgbà ó òbí aṣọ ọmọ rẹ̀. Ọmọ lọ́jọ́. Ọdún ìkúlẹ̀ ìjọkẹ́. Ọdún ìkúlẹ̀.
Babájídé Olúwalé, ní àfikún sí ọ̀rọ̀ tí ẹni yẹn sọ, ẹnu wa dùn gidigidi lẹ́yìn láti wà níbí báyìí nítorí ọ̀gá wa Aṣíwájú Bọ́lá Ahmed àwọn Tinubu. Inú wa dùn gidigidi fún wọn fún oríire tí a ṣe. Ó dáa kéèyàn máa ṣe rere o, ẹni tó bá ṣe rere, rere á wọ̀tọ̀ o.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ Bọ́lá Ahmed Tinubu pé o tún ti wọlé. Ìgbẹ́ àti mọ̀ pé ó máa sàn wá torí gbà tó ṣe gọ́vnà ó rọ̀ wá lọ́rùn. Ìjọba tó bá wà ń bẹ̀ ń gbà yẹn ó bá pò ó. Ó sọ wá di ìlú tuntun. Tí ò bá sí wọ kò sá wa. Tí ò bá sá wa kò sáwọn kan. Jọ tó bá ti débẹ̀ Bọ́lá Ahmed Tinubu, oúnjẹ tó ń fáwọn ọmọ school home grow. Mo fẹ́ kó bá wa rí sí home grow tó ń fáwọn ọmọ school, àwọn tó ń fún lówó wọn jò ó délẹ̀. Wọn jò ó délẹ̀ bá ṣe ń kówó yẹn sínú àpò àwọn yòó lóúnjẹ náà tún fà á yọ. Tó bá ti débẹ̀ home grow bá wa rí sí oúnjẹ tó náà ń fáwọn ọmọ school. Afẹ́ kó bá wa rí tó bá ti mọ̀ pé ìgbẹ́ máa tù wá lára. Ìgbẹ́ máa tù wá lára àti ń rí yàtọ̀ ní ìtò ti ṣe gbà. Rántí àwa tiẹ̀ l'Álímọ̀ṣọ́, ìlú Bọ́lá Ahmed Tinubu tiẹ̀ là ń ṣe. Tinubu, we are loyal to you, loyalty wà l'Álímọ̀ṣọ́ o. Àlímọ̀ṣọ́ local government, Tinubu tiẹ̀ là ń ṣe.
Orúkọ mi ni Jubril Alamu, Alimọ̀ṣọ́ ward chairman. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run bá wa ṣe é. Lágbára Ọlọ́run máa débẹ̀, tẹ́ bá débẹ̀ lágbára ìjọba yìí máa rọ̀ wá lọ́rùn. Alátàlímọ̀ṣọ́ ìlú country yìí ni kẹjẹ kó dé ẹ̀kọ́ tẹ́ bá ti máa fún wọn láti ẹ jẹ́ kó máa jẹ́ kó máa délẹ̀. Tinubu country kó máa délẹ̀ kó lè kárí gbogbo ẹmọ ẹgbẹ́. Lágbára Ọlọ́run àwọn ló máa wọlé o.
And we are here to receive our father, our mentor, the incoming president of Nigeria, inshallah, come next year, Asiwaju Bola Ahmed Tinubu. We are here to receive him back to Lagos from Abuja after the primary elections. And we thank God for what he has done for us by giving Asiwaju victory in the just concluded primary. And we are praying to him to make the remaining process easy and victory and successful for us.
We are here to receive him and welcome him back to his base, Lagos. And we are proud of him. We are very happy for the victory he has attained in the primaries. And we pray that God will keep on giving him long life and good health to hold Nigeria, because he's the only person that can be able to put a change in Nigeria economy now. Asiwaju for president 2023, inshallah.
Ń tọ́jú gbogbo àwọn èèyàn láti ilẹ̀. Mo dẹ̀ mọ̀ yí pé tó bá jẹ president ìlú yìí, orílẹ̀-èdè wa, wọ́n á tún ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ti ṣe é tipẹ́. Àwọn táwa l'Ékòó, à ń gbádùn wọn là ṣe fi wọ́n ṣeré. Torí gbogbo nǹkan tó máa ń bà wá nínú jẹ́, wọ́n máa ń bá wa ṣe ni. Kò dẹ̀ sí nǹkan tá à ń ṣe. Ọ̀ dẹ̀ fọ̀rọ̀ wa ṣeré nípínlẹ̀ Èkó. Ní gbogbo South West pátá, gbogbo ẹ̀ pátá la ti ń gbádùn wọn. So tó bá tún jẹ, ìdẹ̀ra máa dé ni. Ìgbà ọ̀tun la fẹ́ wọ̀ yìí. Jàgàbáàní, ọmọ olódòdẹ, ẹni téèyàn ń fi yangàn ni. Ìyẹn la ṣe dúró lénìí. Àwa dẹ̀ ló kàn. Yorùbá ló kàn. Ẹ́ Yorùbá ló kàn. Àwa ló kàn o. Yorùbá ló kàn o. Lagos State ló kàn o. Lagos Island ló kàn o. Ọmọ olódòdẹ máa bá ṣe ẹ lọ. Gbogbo Lagos State, gbogbo South West, gbogbo àwa lẹ́yìn ẹ̀. Ẹ́ aṣíwájú o, máa bá ṣe rẹ̀. Aṣíwájú o, máa bá iṣẹ́ rẹ̀ máa tẹ́ wá lọ́rùn. Aṣíwájú o, máa bá ṣẹ́ rẹ̀.
Ọmọ síwájú. Àtọ̀. Àjàgùngbadé authority.
Ẹ kúrò lọ́nà ẹ̀. Táyé kúrò bẹ́ẹ̀ kúrò bẹ́ẹ̀.
Àwa síbí ilé ní láti wá welcome ògbóǹtarìgì nínú ọmọ Yorùbá gidi tó fẹ́ràn Yorùbá gidi, tó dẹ̀ ní ìtàdẹ̀ ní ìgbàgbọ́ lórí ẹ̀, ìyẹn ni aṣíwájú wa Bọ́lá Ahmed Tinubu. Àwa kí káàbọ̀, kú oríire fún àṣeyọrí wọn tí wọ́n ṣe nípa ìdìbò tí wọ́n dìbò kọjá lọ nínú ẹgbẹ́ APC tí wọ́n gbégbá orókè. Àwa ti nígbàgbọ́ lórí wọn, àdẹ̀mọ́pọ́n máa ṣe náà ni a ṣe fi gbogbo ara wa náà tẹ̀lé wọn. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run náà pé gbogbo ohun tá a nífẹ̀ẹ́ nípa wọn náà lọ́lọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn Ọlọ́run náà pé ọ̀gá wa, torí ẹgbẹ́ union làwa, Road Transport Employers Association of Nigeria, tí Alhaji Shehu Musa Muhammed tó jẹ́ president wa àti state chairman wa ní Lagos State, fún iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe nípa ẹgbẹ́ wa. A dẹ̀ rí pé wọ́n tẹ̀lé aṣíwájú tọkàntọkàn pẹ̀lú gbogbo nǹkan ló fi tẹ̀lé aṣíwájú. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ náà pé ní èní náà àwọn náà bá wọn dúpẹ́ pé ẹni tí wọ́n tẹ̀lé náà ó yọrí, ó gbégbá orókè. A dẹ̀ máa tẹ̀lé aṣíwájú tó máa fi dìbò náà, tó máa fi wọlé náà ni, torí a mọ̀ pé wọ́n ti wọlé. Ìyẹn náà ló mú wa ká kí wọn náà lẹ́ni pé wọ́n kó àbọ̀. A dẹ̀ welcome wọn ti gbogbo ọkọ̀ taratara. Up road, up road, up up road.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.